Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin obìnrin, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́. Pàápàá èyí tẹ́ ẹ̀ ń waste time ara yín lórí Facebook láti Monday to Friday, morning to night. Ẹ lọ ṣiṣẹ́. Ọmọbìnrin tó bá ṣiṣẹ́ ò ní ṣojú kòkòrò. Tí nǹkan tó dá bá ń wù ẹ́, lọ ṣiṣẹ́. Mo ń complain fún partner mi léni pé, ah, owó tó ń yọ nínú owó mi, owó tó ń yọ yìí ti ń pọ̀ jù. Owó tí wọ́n ń yọ nínú kinní mi, nínú salary mi, àti tax o, àti NI o, àti pension o, ká tiẹ̀ pé pension yẹn mi ni mo padà lówó mi lọ́jọ́ iwájú, NHS pension and everything, well over £1,000 ni wọ́n yọ nínú owó mi. Well, well over 1,000 ni wọ́n yọ nínú owó mi, at least lóṣù yìí o. Well over 1,000 ni wọ́n yọ. Bó ṣe ń dẹ̀ ń yọ náà nìyẹn. Téèyàn bá jókòó sórí Facebook, iṣẹ́ wo ló fẹ́ ṣe lórí Facebook tó máa ní owó débi pé wàá máa san tax well over £1,000? Well over £1,000 ní Nàìjíríà, that's about well over ₦2 million náà yọ nínú oṣù yìí nínú owó mi. Ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣe rí iṣẹ́ kan. Àwọn iṣẹ́ kan wà tó ń tọ̀ṣẹ̀, tó ń tọ́yà, kò ń ṣiṣẹ́ rédèrèdè, à ń ta pákó, à ń ta bọ̀lì, à ń ṣe MC ẹ̀ẹ̀kan ní oṣù, ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì lóṣù, ká máa waste life ara wa lọ lórí Facebook. Tó bá fẹ́ ṣiṣẹ́ lórí Facebook, make sure pé oníṣẹ́ tó ń tọ̀ṣẹ̀, tó ń tọ́yà, iṣẹ́ tó máa mú ẹ yọ síta táwọn èèyàn máa sọ pé yes, ó deserve ẹ̀. But ẹni tí ò bá ṣiṣẹ́, tí nǹkan rere bá ń wù, ìsídà kó jalè àbí kó dóko jẹ. Bó bá fẹ́ ló fẹ́ dóko jẹ gan, òfùrò òbò ata ẹ. Okó mélòó ló fẹ́ dó láti wọ nǹkan tó dáa, láti ṣe nǹkan tó dáa sára ẹ? Tó bá wá ń dóko jẹ, ṣé wò ní máa feel, o ò ní máa feel pé o ò ní value? O ò ní máa feel nínú ara ẹ pé àbí because mi kò yé mi báwọn ṣe ní àwọn girls kan máa ń fòbó gba nǹkan. Mélòó lòbò tó wà lábẹ́ mi tí mo fẹ́ fi gba nǹkan? Bóyá nítorí ẹ̀ ni mo ṣe wò ó pé èmi ò jí sòrò ẹni tó lówó lọ́wọ́, ẹni tó níwà ni mo jí sòrò. Mi jí sòrò ẹni tó nẹ́ṣin lẹ́kan, ẹni tó níwà rẹ̀, tó dẹ̀ ní tó níwà rẹ̀, tó máa treat mi bí obìnrin ni mo jí sòrò. Ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, kẹ́ yé ṣorí burúkú. Ẹ lọ ṣiṣẹ́, kẹ́ má ṣojú kòkòrò ohun tí ọwọ́ yín ò tó. Ẹ yé fi gọ̀ǹgọ̀ fà á. Wọ́n ní òṣìṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre òṣẹ́. Iṣẹ́ lèèyàn fi ń jàre ìṣẹ́. Ẹ lọ ṣiṣẹ́. Facebook kò kí ń ṣe iṣẹ́, nítorí pé tẹ bá nígbà tí mo kọ́kọ́ tí mo wà lórí Facebook 2 years, táwọn èèyàn ti ń gba owó, mi gba owó. Àwọn mummy mi kan wà tó, especially mummy Adébíyí, pé wọ́n máa ń pè mí ni nígbà mi, ní ṣe monetization ẹ̀, ó dẹ̀ ṣe monetization ẹ̀, kíní yẹn máa ń ta wọ́n lára. Màá ní mo ti ṣe ṣe ṣe, kò mi ò rí ṣe. Wọ́n tiẹ̀ fún mi torí ibi tó ti bá mi open ẹ̀ ṣe ló dà. Wọ́n sọ pé country tí kò ti deserve owó ni. Àtàwọn màmá mi, wọ́n máa pè mí pé ṣe tábà wá ní ṣe monetization. Gbà tí mo mọ̀ pé mò ń ṣiṣẹ́ mi. Facebook kò kí ń ṣiṣẹ́. Ẹ fẹ́ dán, ẹ fẹ́ jáde dáadáa, ẹ fẹ́ wọ nǹkan tó dáa, ṣùgbọ́n ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ máa jalè, ẹ máa ṣojú kòkòrò, ẹ máa tọ̀bọ̀ jẹun. Òbò dẹ̀kẹ̀rẹ́ máa òbò mélòó lẹ fẹ́ tà tẹ́ ẹ máa fi wọ nǹkan tó dáa? Òbò mélòó lẹ fẹ́ tà? Òbò mélòó lẹ fẹ́ tà tẹ́ máa fi bẹ́gbẹ́ mu? Òbò mélòó lẹ fẹ́ tà tẹ́ máa fi bágbà mu? Ẹ lọ ṣiṣẹ́. Ẹ kó sì kúrò lórí Facebook, ẹ lọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá ń wá sórí Facebook, ẹ jẹ́ kó ẹ minima. Ṣé mi tí mi ò ní time, ẹ rí i pé mo kàn máa ń drop show, drop show, mi ò ní time mọ́. Alẹ́ àná yẹ kí n lọ sórí TikTok, àwọn pè mí tì, mo gbàgbé sùn because mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ yìí. Ẹ owó yẹn ò lè yó mi, ẹnu mi ti fẹ́. Ẹ bèrè lọ́wọ́ ẹni tó ń ta gold fún mi, Bọ́sẹ̀ Gold. Mo ṣe take delivery gold 322 grams ni. Honestly, ṣé owó Facebook mo fẹ́ fi rà 322 grams? Ìjọ tí n bá lò bá ó máa laná ni. 320, òun ló ń tà fún mi. Ẹ lọ ṣiṣẹ́, go and work. Ẹ yé dójú tìyàn. Tẹ bá fẹ́ lo nǹkan gidi, ẹ lọ ṣiṣẹ́. Tẹ bá fẹ́ lo aṣọ gidi, ẹ lọ ṣiṣẹ́. Facebook kò kí ń ṣiṣẹ́. Iṣẹ́ lèèyàn fi ń jàre ìṣẹ́, iṣẹ́ lèèyàn fi ń ṣẹ́gun ìyà. Ẹ lọ ṣiṣẹ́.
Ẹ lọ ṣiṣẹ́ o. Ọ̀yà àsìkò òbò ta mọ́, torí àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì gan, òbò wọn dúró déédéé. Tó o bá ń ṣiṣẹ́ lójú méjèèjì ló máa ráyè ló máa rówó fi tọ́jú òbò. Tó bá ń ṣiṣẹ́ déédéé ló máa ráyè fi tọ́jú òbò. Òbò ta mọ́, torí tó o bá ṣiṣẹ́ déédéé, òbò ẹ̀gbọ́n á máa rùn ni, o ò ní rówó fi jẹun tó dáa tó máa jẹ́ kó bò ẹ́ dúró déédéé. Ẹ lọ ṣiṣẹ́, go and work. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Single parent, ẹ lọ wáṣẹ́ ṣe. Single parent, ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ gbọ́dọ̀ single kọ́mọ yín máa rùn pa, kẹ́yìn náà máa dọ̀tí. Ó yẹ kẹ́ni tẹ́ ẹ fílẹ̀ mọ́ kó rí yín, kó wò yín pé òun ti sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ kó ṣì dànù.